Olúwatóyìn, Olúwatóyìn.
Ó kú oríire.
Wàá ṣàmọ́dún.
Wàá ṣọpọ́dún. Tóyìn Ọ̀kẹ́, happy birthday.
Olúwatóyìn ló ní jóyìí o, Ọ̀kẹ́ ló ṣọjọ́ ìbí o. Happy 40th birthday to you, many many happy returns.
Olúwatóyìn ló ní jóyìí o.
Ló ní jóyìí o.
Ọ̀kẹ́ ló ṣọjọ́ ìbí o. Happy 40th birthday.
Long life and prosperity.
Many many
Many happy returns. Olúwatóyìn fi jórajó o.
Ìjórajó.
Ọ̀kẹ́ gbóhùn lẹ́nu mi dáadáa. Aya Adéníyì Ọ̀kẹ́ Jackson tí mo bá ròdẹ́ nílé Amẹ́ríkà ló gbé pawó wá sílé. Màmá Yọ̀mídé, màmá Olúwa tinúfẹ́, màmá Olúwa dára sí mi gangan ni màmá Jésù jọba gbóhùn lẹ́nu mi dáadáa. Olóríire ni ó kú ọjọ́ ìbí.
Olúwatóyìn ló ní jóyìí o.
Ló ní jóyìí o.
Ọ̀kẹ́ ló ṣọjọ́ ìbí o.
Òun ló ṣọjọ́ ìbí o.
Happy 40th birthday.
Wọ́wọ́wọ́wọ́wọ́.
Many many happy returns.
Many many happy returns to you, Olúwatóyìn.
Many many happy returns.
Màmí Tósìn Abọ́sẹ̀dé Adékọ̀yà ló ní gbóhùn sókè fún ẹ.
Many many happy returns.
Àyà tímọ́tímọ́ Adéníyì Jackson mi gangan o.
Many many happy returns.
Ó ní bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi ọba pé wàá ṣe púpọ̀ láyé.
Many many happy returns.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Okay. Alright.
Ọba tí ó pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Iṣẹ́ níṣẹ́ Olúwa.
Ọba tí ó pè tó ń jẹ́. Olúwatóyìn.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́.
Ọba tí ó pè tó ń jẹ́.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Jésù mi o. Nínú ayé Olúwatóyìn Ọ̀kẹ́. Aya Adéníyì Ọ̀kẹ́ Jackson mi gangan ni. Ọlọ́lá tí mo bá ròde níre. Austin, Texas, Amẹ́ríkà ló ń gbé pawó wá sílé. Olóríire ni ó yá mújó wípé.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́.
Nítorí Tóyìn máyà bẹ́ẹ̀ dúpẹ́ wípé bọ́lọ́run bá ń gbowó fún afẹ́fẹ́ tí òun mi ẹ́ mélòó ni wọ́n rò pé ó lè san, kò máa sọ lówó kan o tó lè sanwó ẹ̀mí èèyàn. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí òun mi.
Ọlọ́run bá gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí. Mélòó ni mo rò pé mo lè san? Mo máa san lówó pọ̀ o, tó lè sanwó ẹ̀mí. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí òun mi o.
Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Ìyá alájẹ gbogbo Baltimore ní Maryland ló ní ń bá ẹ dúpẹ́.
Fún afẹ́fẹ́ tí mò ń mí.
Ó ní wàá ṣe púpọ̀ láyé Tósìn Abọ́sẹ̀dé Adékọ̀yà.
Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀ Olúwatóyìn wí bẹ́ẹ̀.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba.
Gbàdọ̀ balẹ̀ o.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀.
Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba o. Lórí ayé Olúwatóyìn yìí, màmá Yọ̀mídé tí mo bá ròde ẹni re. Màmá Olúwa tinú fẹ́, màmá Olúwa dára sí mi, màmá Jésù jọba jíjó dáadáa. Fóretélẹ́dùmarè ṣe láyé rẹ̀. Aya Adéníyì Ọ̀kẹ́ Jackson ní gángan ní happy 40th birthday to you.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba.
Gbàdọ̀ balẹ̀ o.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀.
Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o.
Máa jọba lọ, Olúwa.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa.
Máa jọba lọ.
Máa jọba lọ, Olúwa.
Máa jọba lọ.
Máa jọba lọ, Olúwa.
Ẹ̀hẹ́n.
Ọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa.
Bójé ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bójé ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bójé ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣeun o, Olúwatóyìn.
Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti.